Tẹ̀lé ìròyìn tó ń gbóná yàjóyàjó. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ káàbọ̀ sínú ilé agbára tó ti dé láàárọ̀ tòní láti máa fi tó yín létí àwọn kókó tó wà nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ òní. Ọ̀dẹ́dọ̀gbọ̀n Ìsáyà ló kọ tí mò ń jẹ́. Ìwé ìròyìn méjì dandan mo kó wá sóde láàárọ̀ tòní, ìwé ìròyìn Tribune àti ìwé ìròyìn Vanguard. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹnìkejì mi náà ká tó tẹ̀ wájú náà ròyìn ọ̀hún.
Good morning, viewers. Welcome to today's morning news on Ayo James podcast. I am Emmanuel Adetayo, and these are the news headlines from the Punch newspaper. I will not delay filling vacant position, Ladoja.
Ọ̀dà tó kókó àkọ́kọ́ tí ń bẹ lọ́dọ̀ tèmi ní àhín níbẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ jáde pé ìdí rèé o tó fi jẹ́ pé orílẹ̀-èdè wa Nàìjíríà ń pàdánù owó tí ń lọ bí tírílíọ̀nù 17.9, èyún látàrí àìsàn hepatitis. Ìjọba àpapọ̀ ló fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀ o.
Jigawa pardoned 245 absentee teachers after apologies.
Ìdí rèé o tó fi jẹ́ pé ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn wọ́n ń la àìsí iná láwọn ìgbà kan kọjá, èèyàn fún ní ọjọ́ 25 oṣù tá a wà yìí, 25th of July. Àwọn TCN ní àfọ̀rọ̀ léde bẹ́ẹ̀ o.
Suspect, accomplice arrested in Delta for faking kidnap.
Ọ̀dà ó ní wọ́n ní àwọn èèyàn bíi 10, wọ́n ní ẹni ọjọ́ 10 sí 12 ní ló fi jẹ́ pé ní ó parí ogun orílẹ̀-èdè Ukraine. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ṣàlàyé ọ̀rọ̀ bẹ́ẹ̀ o níbi tó ti ń bá Putin sọ̀rọ̀, níbi tó ní kíni kíni bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ìwọ ló ní kán parí ogun orílẹ̀-èdè Putin orílẹ̀-èdè Ukraine láàrin ọjọ́ 10 sí 12 àbí ọ̀dà kò ṣàlàyé ńbẹ̀. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ tá a bá padà dé.
Tinubu's electricity law unleashes widespread crisis.
Lẹ́gbẹ́ òṣèlú NNPP rèé o, wọ́n ní ètò ìdìbò tí ó máa wáyé lọ́dún 2027, wọ́n ní wọ́n ti ń halẹ̀ máa kàn tí wọ́n fẹ́ẹ́ fẹ́ gbé òṣèlú ọ̀hún lẹ̀ o. Wọ́n ní tí wọ́n ń gbà á lérò pé yóò jẹ́ igbákejì ààrẹ ọ̀hún gangan ni wọ́n ń sọ̀rọ̀ o. Ìlú bí wọ́n ti ní ọmọ ṣẹ̀ṣẹ̀ kọjá pé ẹgbẹ́ òṣèlú APC mọ̀ fẹ́ yí nǹkan padà kan pa igbákejì ààrẹ wọn po.
Nigeria loses 17.9 trillion naira, 4,252 lives yearly to hepatitis.
Wọ́n ní ní ìpínlẹ̀ Ògùn nílùú Ìjẹ̀bú, wọ́n ní wọ́n ṣe ọ̀rọ̀ obìnrin mọ́ jáde mọ́ wòrò òrò tó bá róbìnrin ó ti jíjìn. Wọ́n ní ní ìlú Ìjẹ̀bú Òde, wọ́n ní wọ́n ṣe orò tí ó máa lọ bí ọjọ́ 7 ni wọ́n fi máa ṣe orò ọ̀hún nílùú Ìjẹ̀bú Òde. Wọ́n ní yó bẹ̀rẹ̀ láti ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí, ọ̀lànà o ní ọjọ́ orò ọ̀hún ni ó bẹ̀rẹ̀.
Nasarawa World Bank unveil project to upgrade 490 secondary schools.
Nípínlẹ̀ Nasarawa náà, ọ̀dà kò sí wàhálà. Ó rèé, ẹgbẹ́ òṣèlú ADC wọ́n mọ̀ ní yóò kú láìpẹ́. Wọ́n ní sẹ́ẹ̀rí Òbí tí gbogbo yín ń pariwo ìpè gangan lẹ fẹ́ kí wọ́n lò gẹ́gẹ́ bí ààrẹ ń padà bọ̀ wánú ẹgbẹ́ òṣèlú PDP. Ali Modu Sheriff òun lọ sọ bẹ́ẹ̀.
Soldiers nab suspected Nigeria terrorists in Yobe.
Pẹ̀lú bẹ́ẹ̀ tí ń gbà á lérò yìí pé kí ẹ̀ńtà ìmọ̀ sí Fáyẹmí ọmọ sí abala kejeun, Fáyọ̀sẹ̀ ló ń sọ̀rọ̀. Ó ní àwọn kan rèé tán tí ń buwọ́ lu Tinubu àti Oyèbánjí.
Out of school children crisis worsen.
Ọ̀dà ìròyìn míì tún rèé tí mo mú wá láti inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ tòní, pẹ̀lú bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti ń fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Nàìjíríà ní owó tí ń lọ bíi dọ́là lọ́nà 100, 100 million, $100, $100,000 ló ń fún ẹnì kọ̀ọ̀kan wọn, tí wọ́n sì ń fún wọn ní ilégbèé kọ̀ọ̀kan.
Government urges doctors to shelve warning strikes.
Ọ̀dà àwọn kókó tí ń bẹ lọ́dọ̀ tèmi nu o. Ẹ jẹ́ ká máa mú ìròyìn ọ̀hún wá fún yín lẹ́kùnrẹ́rẹ́. Tí kókó bá tún bẹ lọ́dọ̀ ẹnìkejì mi ń bẹ̀ ń bóyá kẹ́ ẹ mú wá káwọn èèyàn ó lè gbọ́ nílé.
That's all with me.
Tó kókó àkọ́kọ́ tí ń bẹ lọ́dọ̀ tèmi ní àhín, òun ni ọ̀rọ̀ tó ń jáde o látàrí àwọn ọmọ agbábọ́ọ̀lù ilẹ̀ wa tí wọ́n jẹ́ obìnrin, àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Nàìjíríà lóbìnrin tó jẹ́ pé wọ́n ti gbàmì ẹ̀yẹ wá sílẹ̀ ni wọ́n fi àlàyé ọ̀rọ̀ léde nílùú Àbújá, níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń pèsè owó fún wọn lánàá, tí wọ́n sì ń sọ ọ́ jáde yìí pé ǹjẹ́ jẹ́ mọ̀ yìí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí OON, tí wọ́n jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ní lọ́jọ́ yìí pé wọ́n ní àwọn tí wọ́n gba àmì ẹ̀yẹ jùlọ nínú àwọn ẹ̀ka agbábọ́ọ̀lù ọ̀hún, èyí nínú Africa Cup of Nations, WAFCON tó wáyé, wọ́n ní lọ́jọ́ pé wọ́n ti ń fún ní owó, tó sì jẹ́ pé wọ́n fún wọn ní ilé ẹnì kọ̀ọ̀kan, ilé olójúlé mẹ́ta, three bedroom flat ni wọ́n fún ẹnì kọ̀ọ̀kan wọn. Wọ́n ní tó sì jẹ́ pé wọ́n tún fún wọn ní owó tí ń lọ bí $100,000 ni wọ́n fún ẹnì kọ̀ọ̀kan wọn látàrí pátákótákó tí wọ́n ti tọ́. Wọ́n ní owó ọ̀hún ní lọ bí ₦153 million ni wọ́n fún ẹnì kọ̀ọ̀kan wọn pẹ̀lú bí wọ́n ti kẹsẹ̀ járe nínú eré ìdárayá orí pápá.
Tó wáyé nínú àlàyé ọ̀rọ̀ tó ń jáde níbẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ jáde wípé ẹni tó jẹ́ gómìnà eré ìdárayá ọ̀hún, wọn lòun ló fi ọ̀rọ̀ ọ̀hún léde wípé wọ́n ti pèsè ilé lẹ̀ fún wọn, fún ẹnì kọ̀ọ̀kan wọn, èèyàn àwọn ọmọ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Nàìjíríà. Nígbà tọ́rọ̀ ọmọ jáde láti ẹnu ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu, níbẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ pẹ́sẹ̀ rí àwọn ọmọ agbábọ́ọ̀lù ilẹ̀ wa lóbìnrin, wọ́n ní pátákótákó náà mọ̀ kó ìlú ibùgbé ààrẹ nílùú Àbújá ni wọ́n ti fi àlàyé ọ̀rọ̀ ọ̀hún léde níbi tí wọ́n ti ń fún wọn ní owó ọ̀hún, tí wọ́n sì tó ń fi ń tọ́ wọn létí pé ẹnì kọ̀ọ̀kan yín mọ̀ sí ní ilé olójú mẹ́ta, ìyún three bedroom flat fún ẹnì kọ̀ọ̀kan yín. Tẹ́ bá fẹ́ kà á, tẹ́ fẹ́ gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí, ibẹ̀ lẹ́ẹ̀tì rí o.
I will not delay filling vacant position, Ladoja. The Olubadan designate, Oba Rashidi Ladoja, has said that he would not delay the filling of any vacant position of the Olubadan chieftaincy line. Ladoja, in a statement on Monday by his spokesperson Adeola Oloko in Ibadan, the Oyo State capital, disclosed this while playing host to Ashipa of Olubadan of Ibadan land, Oba Abiodun Kola Daisi, at his residence in Lagos. He said, "I was not there in Ibadan when the 43rd Olubadan of Ibadan land, Oba Owolabi Olakulehin, joined his ancestors on Monday, July 7, 2025.
Ọ̀dà ẹ̀yìn ẹni tó jẹ́ Fáyẹmí ọmọ sí ń bẹ pẹ̀lú bí ẹni tá a mọ̀ sí Fáyọ̀sẹ̀ àti àwọn kọ̀ọ̀kan bí wọ́n ti ń buwọ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Oyèbánjí fún sáà kejì ní Adó Èkìtì nìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o, níbi tó ti jẹ́ pé ẹni tá a mọ̀ sí gómìnà wọn nípínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, Ayọ̀délé Fáyọ̀sẹ̀, ń buwọ́ lu ìṣàkóso gómìnà ìpínlẹ̀ ọ̀hún àti ìṣàkóso ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti gómìnà ìpínlẹ̀ ọ̀hún fún abala kejì. Wọn ní Fáyẹmí lọ́mọ̀jẹ́ pé kò sí níbi ètò ọ̀hún ò tó wáyé ní Adó Èkìtì. Wọn ní nínú àtẹ̀jáde tó ń jáde láti ẹnu àwọn èèyàn níbẹ̀ ni wọ́n ti ní ètò ọ̀hún ló wáyé ní ọ̀nà tó lọ sí Ìyìn, ìyún ní Adó Èkìtì, níbi tí ẹ̀wọ̀n ti ń buwọ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé bàbá, ẹ tẹ̀ wájú, ẹ máa bá sàkejì lọ lórípò ààrẹ orílẹ̀-èdè yìí. Bákan náà, wọ́n lẹ́ni tó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ ọ̀hún, wọ́n tún buwọ́ lu o, wọ́n ní kí òun náà máa bá sàkejì rẹ̀ lọ. Wọ́n ní ẹni tá a mọ̀ sí Ayọ̀délé Fáyọ̀sé tó ti gbà kan rí jẹ́ gómìnà wọn nípínlẹ̀ ọ̀hún, wọ́n lóun ló ń buwọ́ lu ìṣẹ̀lẹ̀ ọ̀hún o, níbi tó ti ní kí bàbá Bọ́lá Ahmed Tinubu ó tẹ̀ wájú. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party lòun, PDP, ó ní ṣùgbọ́n kán tẹ̀ wájú ọjà jẹ́ bí òṣèlú APC kan máa bá ìṣàkóso wọn lọ. Nínú àlàyé ọ̀rọ̀ tó fi léde níbẹ̀ ló ti ń sọ wípé ẹni tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Ondo, èyàn gómìnà Lucky Orímisàn Ayédàtiwa, àti sẹ́nẹ́tọ̀ kan tó jẹ́ ọ̀gá àgbà nílùú Àbújá, tó jẹ́ ọ̀kan lára àwọn sẹ́nẹ́tọ̀ nílùú Àbújá, Sẹ́nẹ́tọ̀ Ọpẹ́yẹmí Bámidélé, wọ́n ní àti gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, èyàn Mr Níyì Adébáyọ̀ àti Mr Ayọ̀ Fáyọ̀sé àti Mr Ṣẹ́gun Òní, àti ẹnìkan tó ti gbà kan rí jẹ́ igbákejì gómìnà, Sẹ́nẹ́tọ̀ Abíọ́dún Olújìmí, àti ẹnìkan tó jẹ́ olóyè Ọbáfẹ́mi Adéwálé, agbẹjọ́rò àgbà. Wọ́n ní gbogbo wọn pátápátá ni wọ́n bẹ́ẹ̀ bí ètò ọ̀hún o, èyí tó wáyé tán ní National Assembly, àti ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin wọn, èyí nípínlẹ̀ ọ̀hún, Prince Dayo Adéyẹyè, wọ́n ní àti alága ìjọba àpapọ̀ kan, èyí ti FHA, Mr Oyètúnjí Òjó. Wọ́n ní gbogbo wọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ níbi tó ti ń buwọ́ lu ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́ẹ̀kan sí àti ẹni tó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Èkìtì. Ọ̀dọ́ mẹ́bí àlàyé pọ̀ mẹ́ dáadáa, ọ̀tí bá fẹ́ kà á, tẹ́ fẹ́ gbà àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ẹlẹ́wà tó jáde lónìí.
Jigawa pardons 245 absentee teachers after apologies. 245 teachers in Jigawa State whose salaries were suspended over various infractions have signed undertakings with the government after apologizing for their actions. This followed a meeting convened by the Jigawa State Universal Basic Education Board on Monday at the NUT Conference Hall in Dutse, the state capital.
Tán bá tún dárò aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀, àní dáríjì wọ́n. Tán bá tún kọ̀, tán tún dárò aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀, àní dáríjì wọ́n. Tó ẹ jẹ́ mú ròyìn eléyìí wá láti inú ìwé ìròyìn Tribune tí mo mú wá láàárọ̀ tòní, pẹ̀lú bí wọ́n ti ń fi àtẹ̀jáde ọ̀rọ̀ léde wípé orílẹ̀-èdè wa Nàìjíríà ọlọ́mọ̀jẹ́ pé owó tán ń pàdánù lọ́dọọdún ní lọ bí ₦17.9 trillion. Wọ́n ní owó bíi tí lọ bíi tírílíọ̀nù 17.9 là ń pa ní orílẹ̀-èdè yìí ń pàdánù lọ́dọọdún látàrí àìsàn hepatitis, àwọn bóyá hepatitis B ní àbí A. Nínú àtẹ̀jáde tán fi léde nínú ìwé ìròyìn láàárọ̀ tòní níbẹ̀, níjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ní orílẹ̀-èdè Nàìjíríà máa ń pàdánù owó tó pọ̀ gan, èyí ń lọ́dọọdún látàrí àìsàn hepatitis. Wọ́n ní lórílẹ̀-èdè wa Nàìjíríà, nígbà tí wọ́n ṣe àfilédè àti àkàjáde rẹ̀, wọ́n ní owó kan tí ń lọ bí ₦3.3 trillion ìlọ́jẹ́ pé wọ́n máa ń pàdánù àti owó tí ń lọ bí ₦17.9 trillion.
Ní mọ́ lọ ní mọ́ forí nù sí àìsàn hepatitis lọ́dọọdún. Nínú àtẹ̀jáde tí ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ìlera lórílẹ̀‐èdè wa, Ọ̀jọ̀gbọ́n Mohammed Ali Pate, tó fi léde níbẹ̀ ló ti ń sọ ọ́. Ó ní sẹ́ẹ̀rí àwọn owó ọ̀hún tí wọ́n ń fẹnu bà ó ní ọdọọdún lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń pàdánù rẹ̀ látàrí bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ń wá àǹfààní àti oore ọ̀fẹ́ láti lè mórí bọ́ nínú àìsàn ọ̀hún. Ìlú Àbújá ni wọ́n ti ń fi àlàyé ọ̀rọ̀ ọ̀hún léde. Wọ́n ní nínú ìfi ọ̀rọ̀ léde tí wọ́n ṣe nínú abẹ́ ètò ti àyájọ́ hepatitis ti ọdún èyí, wọ́n níbẹ̀ ni mínísítà fún ọ̀rọ̀ ìlera orílẹ̀-èdè wa Nàìjíríà ti mú ẹnu bà ọ̀rọ̀ ọ̀hún. Ọ̀wọ́ àánú ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní, tẹ́ bá fẹ́ kà á, tẹ́ fẹ́ gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀.
Suspect accomplice in Delta arrested for faking kidnap. The Delta State Police Command has arrested a suspected self-kidnapper and her accomplice after collecting 3 million naira ransom in the state. The police officer recorded Delta State Command, Bright Edafe, disclosed this on Monday in Asaba, the state capital. Edafe said the command has continued to record operational milestone in its relentless war against crime and criminality in the state, with the operative successfully arresting a suspected fake kidnappers and her accomplice.
Ọ̀dà ìdí rèé o tó fi jẹ́ pé ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn wọ́n wà nínú òkun bírímù bírímù. Èèyàn ní ọjọ́ 25 oṣù tá a wà yìí, àjọ TCN ló fi àlàyé ọ̀rọ̀ léde bẹ́ẹ̀ o. Nínú àlàyé ọ̀rọ̀ tán kọjáde nínú ìwé ìròyìn láàárọ̀ tòní, wọ́n ti ṣàlàyé ohun tó fà á tó fi jẹ́ pé ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn wọ́n wà nínú òkùnkùn bírímù bírímù láti nǹkan bí aago 8 àárọ̀ títí di aago 5 ìrọ̀lẹ́, èyí ní ọjọ́ 25 oṣù káwà yìí. Wọ́n ní nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lórí ìkànnì móhùnmáwòrán kan lọ́jọ́ ajé, ọjọ́ Monday, níbẹ̀ ni wọ́n ti ní àwọn tó jẹ́ ẹ̀ka ANED, àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ wọn ni wọ́n sọ̀rọ̀ ọ̀hún jáde èèyàn Sunday ọdún ọ̀tàn, níbi tó ti ń sọ ọ́ jáde wípé ìdí rèé o tó fi jẹ́ pé ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn wọ́n wà nínú òkùnkùn bírímù bírímù. Wọ́n ní àwọn agbègbè tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún sì ti ṣẹlẹ̀ lọ́jọ́ yìí pé àwọn iná tí wọ́n ń lò èèyàn ní ìpínlẹ̀ Ògùn àti ní ìpínlẹ̀ Èkó tó so agbègbè Ṣàgámù pọ̀ mọ́ Ògìjò àti Abẹ́òkúta, wọ́n ní lọ́jọ́ yìí pé àwọn náà ni wọ́n ń ṣe àyẹ̀wò tó lágbára nípa rẹ̀, tí wọ́n sì ń ṣe àtúnṣe tó gbópọn nípa rẹ̀. Wọ́n ní àwọn ohun tó jẹ́ ohun agúnnálágbára tí wọ́n lò ní agbègbè ọ̀hún, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló jẹ́ pé ó dàsẹ́lẹ̀ o, tó sì jẹ́ pé wọ́n ń gbà á lérò láti gbé agbára rẹ̀ sókè. Wọ́n ní ní ọdún ọ̀tọ̀ ló sọ̀rọ̀ jáde o. Ó ní ṣùgbọ́n àwọn afi ń dá àwọn èèyàn lójú wípé kò ní sí wàhálà o, àwọn ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ o, àwọn sì ti parí ohun tó yẹ kán ṣe láti gbé agbára iná ọ̀hún sókè. Wọ́n ní àwọn Regulatory Commission, àwọn National, àwọn Nigeria Electricity Regulatory Commission, àwọn NERC, àwọn náà ti sọ̀rọ̀ jáde pé lóòótọ́ ni àwọn wà lára àwọn ẹ̀ka tó bá wọn gbé agbára iná ọ̀hún sókè. Tí bá fẹ́ kà á, tẹ́ fẹ́ gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní. Ìròyìn ọ̀hún òǹbẹ̀ǹbẹ̀.
Tinubu electricity law unleashes widespread crisis. 2 years after his assent, President Bola Ahmed Tinubu Electricity Act is facing major tests, sparking differences between state regulators and operators. When Bola Ahmed Tinubu signed the Electricity Act into law in 2023, the purpose was to decentralize power by removing it from the exclusive list. This was also intended to give subnational entities the power to generate, transmit, and distribute electricity. The state would have also have authority to regulate their electricity market, granting license to power generator, distributors, and others in the value chain within their jurisdictions.
Ọ̀dà ìdí rèé o látàrí ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n ní pẹ̀lú bí wọ́n ti ń gbà á lérò láti rí i pé wọ́n ṣẹ́gi iná sí ara àwọn àjọ ISWAP, àwọn agbébọn gbẹ̀mí lẹ́nu ẹni, àwọn adarí ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà sọ bẹ́ẹ̀ pé nípínlẹ̀ Borno, láìpẹ́ láì jìnnà, wọ́n ń gbà á lérò láti ṣẹ́gi iná ìbọn sí ara àwọn àjọ ISWAP, àwọn agbébọn gbẹ̀mí lẹ́nu ẹni. Ẹ̀wọ̀n ìjọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà náà fi wọ́n fi àlàyé ọ̀rọ̀ wọn lérè níbi tí wọ́n ti ní àwọn tí ń sáwọ́ pa ọ́, àwọn sì ń wá gbogbo ọ̀nà láti rí i pé àwọn àjọ ISWAP làwọn fi ìbọn gbẹ̀mí lẹ́nu gbogbo wọn. Lábẹ́ ọ̀rọ̀ kan tó jáde láti ẹnu àwọn àjọ kan, láti ẹnu Adinkai èyún OPHK, ni wọ́n ti sọ̀rọ̀ jáde wípé sẹ́rí ní òkè ọ̀yà, wọ́n ní wọ́n ń gbà á lérò láti rí i pé gbogbo àwọn àjọ tó ń gbẹ̀mí lẹ́nu ẹni nínú igbó, tó ń gbẹ̀mí lẹ́nu èèyàn láàrin ìrònà àti ní àgbólé, wọ́n ní gbogbo ipá ni àwọn ọ̀sà láti rí i pé wọ́n fi ìbọn já okùn ẹ̀mí wọn dànù kútukùtu. Nínú àlàyé ọ̀rọ̀ tán sọ jáde àti ọ̀rọ̀ tán fi léde nínú ìwé ìròyìn láàárọ̀ tòní, níbẹ̀ ni wọ́n ti ní àwọn ẹ̀ka kan tún rèé ò tí wọ́n ní àwọn ṣetán tó bá ti di ọjọ́ 27 oṣù tá a wà yìí, níbẹ̀ gangan làwọn ti rí i pé àríná àwọn kọjú ìjà sí Àrínáwòjè tó jẹ́ ọ̀kan lára àwọn ẹ̀ka ISWAP tó ń bẹ ní òkè ọya, tó jẹ́ pé àwọn náà wà lára àwọn ẹ̀ka Tó ń gbébọn gbẹ̀mí lẹ́nu ẹni. Níbẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ jáde pé sẹ́dá àwọn ẹ̀ka ọ̀hún wọn kọ́ wọ́n ní àwọn ẹ̀ka ọ̀hún tí ó dojú ìjà kọ wọn pé iṣẹ́ ọ̀kọ́kọ́ ni wọn o, ẹni tó bá sì ti lè pọ̀ fẹ́ra jọ àwọn ẹ̀ka ISWAP, wọ́n ní wọ́n máa fi ìbọn já okùn ẹ̀mí wọn.
Nigeria loses 17.9 trillion naira, 4,252 lives yearly to hepatitis. The federal government of Nigeria has revealed that Nigeria loses 17.9 trillion naira and 13 trillion naira annually in direct and indirect costs due to hepatitis. The government also said 4,252 Nigerians die each year from liver cancer caused by untreated hepatitis. The coordinating health minister and social welfare, Prof. Muhammad Pate, said this on Monday at a press briefing in commemoration of World Hepatitis Day.
Ọ̀dà àwọn àgàngàn rèé, wọ́n ní wọ́n fún wọn ní ọjọ́ 10 sí 12 kí wọ́n fi parí ìjà tó ń bẹ láàrin orílẹ̀-èdè Ukraine. Trump ló ń sọ bẹ́ẹ̀ fún Putin o. Ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti ń fàlàyé ọ̀rọ̀ léde o fún ẹni tó ti gbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Russia, èyí tá a mọ orúkọ rẹ̀ sí Vladimir Putin, níbi tó ti ń pa á létí ọ̀rọ̀ láti ọ̀rọ̀ fún pé ọjọ́ 10 sí 12 wọ́n gbọ́dọ̀ parí aáwọ̀ àti ìjà tó ń bẹ láàrin orílẹ̀-èdè méjèèjì ọ̀hún o. Inú àlàyé ọ̀rọ̀ tó fi léde fún níbẹ̀ ló ti ní ìjà wàhálà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Ukraine ọ̀hún ló ti ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ o. Ó ní tó ń sì pa á láṣẹ pé ọjọ́ 10 sí 12 òní ìjà ọ̀hún gbọ́dọ̀ parí. Aná gangan ló ń fi àlàyé ọ̀rọ̀ ọ̀hún léde ní ìpínlẹ̀ Scotland, níbi tí Trump ti fi àlàyé ọ̀rọ̀ ọ̀hún léde pé òun pa á láṣẹ o, wọ́n gbọ́dọ̀ parí ìjà ọ̀hún kí gbogbo ohun tó ń jà ńlẹ̀ rìnrìn kórodò lọ mú mi. Inú àlàyé ọ̀rọ̀ tó fi léde níbẹ̀ ló ti ní 60 ọjọ́ lónìí, èyí ni Trump sọ yìí pé òun ò gbọ́dọ̀ gbúrò ìjà kankan mọ́ ní agbègbè ọ̀hún. Ó ní tí bí bẹ́ẹ̀ kọ́, ó ní nǹkan bí ọjọ́ 12 sóní àwọn wàá rán àwọn ẹ̀ka kan wá sí agbègbè ọ̀hún láti wá fi ojú wọlé o àti láti ṣàlàyé ní kọ́kọ́ nípa ohun tó ń fa ìjà àti aáwọ̀ láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì ọ̀hún. Ó bẹ́ẹ̀ náà ìwé ìròyìn láàárọ̀ tòní, tẹ́ bá fẹ́ kà, tẹ́ fẹ́ gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn lẹ́wà tó jáde lónìí, ibẹ̀ lẹ́ẹ̀tì rí.
Soldiers snapped suspected Nigerian terrorists in Yobe. Troops of Nigerian Army operating under Hadin Kai on Monday apprehended a suspected Nigerian terrorist while attempting to carry out its operation in Yobe State. The troop also neutralized scores of terrorists, apprehended several others and rescued victims in various operations.
Ìròyìn míì rèé, pẹ̀lú bí wọ́n ti ń gbáradì fún ètò ìdìbò ọdún 2027, àwọn àjọ NNPP rèé o, wọ́n ní à ń ṣetán ọ láti rí i pé gbogbo àwọn tó ń halẹ̀ mọ́ àwọn tó ń dúnkokò mọ́ àwọn làwọn ò lè dèfètèfè nínú ẹgbẹ́ òṣèlú àwọn, pẹ̀lú bí wọ́n ti ń sọ wípé sẹ́rí ẹni tó jẹ́ igbákejì ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC wọn, pẹ̀lú bí wọ́n ti ń gbà á lérò yìí pé kán yí padà, kán fi ẹlòmíì rọ́pò rẹ̀. Wọ́n ní wọ́n fi ọ̀rọ̀ léde o níbi tí wọ́n ti ní yàtọ̀ sí pé à ń gbáradì fún ètò ìdìbò ààrẹ ọdún 2027, wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC ló ti ń gbà á lérò láti rí i pé gbogbo àwọn tó ń dúnkokò mọ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún làwọn ò lè tèfètèfè. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ ẹgbẹ́ òṣèlú tó fẹsẹ̀ halẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà pẹ̀lú ìdarí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní lọ́jọ́ pé ó ti ní ọ̀pọ̀lọpọ̀ ìtẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ńlẹ̀ èyí fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Wọ́n ní gbogbo àwọn tó ń halẹ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún ni wọ́n fẹ́ lé tefetefe. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ léde, wọ́n ní ẹgbẹ́ òṣèlú NNPP wọ́n náà ti sọ̀rọ̀ jáde pé àwọn ẹgbẹ́ òṣèlú tó kóra wọn jọ pọ̀ tí wọ́n lọ dá ẹgbẹ́ òṣèlú tuntun lẹ̀, wọ́n ní gbogbo wọn pátá ni wọ́n ń wò ó gẹ́gẹ́ bíi pé wọ́n ń kígbe, wọ́n ń sọ ọ́ jáde látàrí bí wọ́n ti ní wọ́n fẹ́ gba ètò ìṣàkóso kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ó ṣeéṣe ṣùgbọ́n kó tó lè bọ́ sí i, wọ́n ní iṣẹ́ takuntakun ni wọ́n ṣe wọ̀ọ́rọ́ mẹ́mẹ́ tó pọ̀ dáadáa. Tí bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, tẹ́ fẹ́ gba àlàyé ọ̀rọ̀, ẹ lọ ra àwọn ìwé ìròyìn lẹ́wà tó jáde lónìí.
Gunman kills four self in New York office tower shooting. Four people, including a police officer, were killed on Monday after a gunman walked into a skyscraper in central Manhattan and opened fire in broad daylight, officials said. A fifth victim was also in critical condition after being shot, while the gunman apparently took his own life.
Ní ìlú Ìjẹ̀bú Òde, wọ́n sì orò ọlọ́jọ́ 7 o. Wọ́n ti ń ṣẹ́gi ìkìlọ̀ fún àwọn obìnrin o pé ẹ ṣọ́ra o, ẹ fi orí mọ́lé. Nílùú Ìjẹ̀bú Òde ni wọ́n ti ń ṣàlàyé ọ̀rọ̀ pẹ̀lú bí wọ́n ti ní wọ́n ń gbáradì o fún ayẹyẹ orò. Ẹni tó jẹ́ alága Ìjẹ̀bú Òde local Ìjẹ̀bú Òde, alága ìjọba àbílẹ̀ ti Ìjẹ̀bú Òde ló fi àlàyé ọ̀rọ̀ ọ̀hún léde o níbi tó ti ń sọ jáde, ìyún Honourable Dáre Alẹ́bíoṣù, níbi tó ti ń sọ jáde yìí pé wọ́n sì rò ọlọ́jọ́ 7 o, yìí pé gbé kó lóhun kó nílé ó gbélé ni o, kí àwọn obìnrin sì ṣọ́ra wọn kán má fojú léde Ní àkókò ìgbà tí orò ọ̀hún máa wáyé, wọ́n ní orò ọ̀hún ló jẹ́ pé yó bẹ̀rẹ̀ ní 30ọjọ́ oṣù keje ọdún tá a wà yìí, tí ó sì parí ní ọjọ́ 5 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Wọ́n ní kí onílé ọsọlé onílé ògbélé ni ò, káwọn èèyàn ṣọ́ra o, kán fìdí mọ́lé lákòókò ìgbà tí orò ọ̀hún máa wáyé. Wọ́n ní orò ọ̀hún ni wọ́n máa ṣe lẹ́yìn ìgbà tí ọba ìlú Ìjẹ̀bú Òde, èyí ń ọba Ọ̀mọ̀wé Síkírù Káyọ̀dé Adétọ̀nà dágbére fáyé. Wọ́n ní ọba Adétọ̀nà ló jẹ́ ọba Ìjẹ̀bú Òde tó ṣẹ̀ṣẹ̀ wàjà tó lọ bá àwọn baba ńlá bàbá rẹ̀. Wọ́n ní ẹni tó jẹ ní ọdún 85 ni ọba ọ̀hún fi wà lórípò ọba ìyún nípínlẹ̀ ọ̀hún, tó sì kú ní ọmọ ọdún 81. Wọ́n ní tó sì dágbére fáyé. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ ètò ọ̀hún o. Wọ́n ní lásìkò tí ètò ọ̀hún sì máa lọ lọ́wọ́ wọn, àwọn ìjọba àbílẹ̀ ọ̀hún ti ṣàlàyé ọ̀rọ̀ pé yóò máa bẹ̀rẹ̀ ní nǹkan bí agogo 12 òru di agogo 4 àárọ̀ tó àì ọjọ́ kejì. Wọ́n ní kí onílé ó gbélé ni ò kán má jáde síta gbangba. Tẹ́ bá fẹ́ kà á, tẹ́ fẹ́ gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí.
Nasarawa World Bank unveil project to upgrade 490 secondary schools. The Nasarawa State Government on Monday commenced the World Bank Adolescent Girls Initiative for Learning and Empowerment Project aimed at improving 490 public secondary schools across the 13 local government areas of the state. Speaking while flagging off the project in Lafia, the state capital, Governor Abdullahi Sule was approved and noted the project following the payment of 150 million naira counterpart fund by the state government.
Tó kéde ọpẹ sókè báyìí náà ní ọbẹ̀ oge ìhàyín láti máa dágbére fún ìròyìn tó ń gbóná fẹlifẹli àti ìròyìn tó ń gbóná yàjóyàjó àti morning news tó ń jáde láti ẹnu onímìíràn fẹ́tẹ̀ yẹn nìkejì mi ń bẹ̀ ọ́ títí ọ̀rọ̀ ọ̀la tẹ́ tó padà ọ̀dẹ́dọ̀pọ̀ àìsàn ló kọ́ tẹ́mi jẹ́ adúpẹ́ àwọn lọ́wọ́ bọ́tìnà wa, àwọn tí ń bẹ́nu ilé agbára àtàwọn tó wọn wájú wa tán yí kámẹ́rà alẹ̀ yín òkè tẹ̀ fi ń wò wá nílé òkè òkè báyìí lẹ́ẹ̀ máa lọ ẹ̀ ní wálẹ̀ ọ̀ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin náà ẹ bá ń kí àwọn olólùfẹ́ wa.
Thank you for staying tuned. I am Emmanuel Adetayo.
Hello, welcome to Iogen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Iogen, we innovate, we inform, and we inspire.